Ẹ kú kalẹ̀ o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ìbílẹ̀ tí mo wà. Please don't forget to subscribe, like and share. Ó ti tún délẹ̀ o. Bukky Jesse ti pé ọ̀tún, ó ti pé òsì báyìí o. Ó ní àwọn ìwà tí àwọn ọba yìí ń wò, ó ní ẹ jẹ́ kó dẹ́kun. Ó ní ìrẹ́pọ̀ ni àwọn fẹ́ o, kẹ́kẹ́ jù sáàárín àwọn ọmọ Yorùbá, because olórí Yorùbá ni ẹ̀yin méjèèjì. Ó ní gbogbo orú àwọn àṣìṣe báyìí kò jẹ́ ká máa rí lọ́wọ́ wọn níta. Ó ní kí ọ̀tún pé òsì, kó sì pé ọ̀tún. Ó ní kí ìrẹ́pọ̀ wà láàrin àwọn ọba ilẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ ìtókù lẹ́nu Bukky Jesse.
Mi kì í ṣọmọ Ìbàdàn àbọ̀bọ̀ Ifẹ̀, but mo notice nǹkan kan. Ọba Ifẹ̀ is very matured. The fact that Ọba Ifẹ̀ is 51, but he's a matured man. Party bàbá Kẹ̀sìntìn lánàá, ṣé ń gbọ́ mi? Ó wá dúró, Ọba Ifẹ̀ fẹ́ kí ọba Ìbàdàn, ọba Ìbàdàn gbójú. Ọba Ifẹ̀ kíyàwó wọn dáadáa. Ṣàbẹ̀pọ̀ àwọn méjì wọ́n ń jà, ṣe rántí? Ọba Ọ̀yọ́ yẹ, ọba Ọ̀yọ́, sorry, pardon me please, ọba Ọ̀yọ́. Ṣàbẹ̀pọ̀ àwọn méjì ń jà? Ẹ bá mọ̀ ẹ̀pọ́n jà, say hi, say hi. Petition ti máa gbà, royal mail gan lè kó tán. Tẹ bá mọ̀ ẹ̀pọ́n ọba Ọ̀yọ́ àti ọba Ifẹ̀ ń jà, say hi, say hi now. But wọ́n débi tó ti ń jà, wọ́n dé party bàbá Kẹ̀sìntìn lánàá. Ọ̀ní kí ọba Ìbàdàn, ọba Ọ̀yọ́ ó gbójú, but ó kíyàwó ẹ̀ dáadáa. Ṣé ń gbọ́ mi? Ó wá dìbì kan, ó wá ní kó máa sọ̀rọ̀ sínú microphone. Máa gbé fídíò yẹn náà wá fún yín. Luckily for them, ẹgbẹ́ ọba Ifẹ̀ ni ọba Ọ̀yọ́ dúró sí. It has not been resolved o. Bọ́ba Ifẹ̀ ṣe sọ̀rọ̀ tán, wọ́n ó wá mú microphone fún ọba Ọ̀yọ́. Ẹ mọ̀ kọ́ tọ́ba Ọ̀yọ́ ṣe? Ọba Ọ̀yọ́ dẹ̀ mú microphone yẹn, ó dẹ̀ ní kí àwọn tó máa ń tẹ̀lé wọn lẹ́yìn kọ́ nu micro. The attitude was so obvious. Ọba Ọ̀yọ́, ọba Ifẹ̀, I'm not, mo ń ṣọmọ Ọ̀yọ́, mo ń ṣọmọ Ifẹ̀. Ẹ jọ̀ọ́, every misunderstanding, ẹ jẹ́ kó tán. Ẹ̀yin là ń wò. Tẹ́ bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn lójú gbogbo wa, báwo lẹ ṣe fẹ́ wá sọ̀rọ̀ peace fún wa? The video is embarrassing, it is disturbing, despite the fact pé ọba Ifẹ̀ behave very matured, ọba Ọ̀yọ́ make it so obvious. Táwọn èèyàn sọ pé àbẹ́nu ọba Ifẹ̀ rùn ni àbí kinní kan, ipò protect ara ẹ̀ ni. No, please, ọba Ọ̀yọ́, you have this mo rí pé gbàtẹ́ ìjà yẹn náà, ẹ put àwọn updates kan. Please, Aláàfin of Ọ̀yọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá mi méjèèjì, ẹ jẹ́ kó tán. If not because of anything, for the sake of the Yoruba people, for the sake of your wives. Táwọn ìyàwó mi bá pàdé níta, ṣe fẹ́ kọ́ máa ní kùsínú síra wọn ni? Please, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó tán. I was disgusted when I saw that video. Ọba Ifẹ̀ just stood calm. He was so calm. Ẹ jẹ́ kó tán, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ọọ̀ni of Ifẹ̀ ò kì í ṣe oníjọ̀gbọ̀n. Ẹ wò gbà tí ọba Èkó yẹn náà tó fún latitude, tó lọ gbà á lọ́wọ́, tó ignore ẹ̀. It's just, I can see he's a very quiet man. I don't know him o, but let peace reign. Ẹ̀yin ọba, aṣẹ ti gbọ́, ẹ jọ̀ọ́. Ta ló tún kù? Ta ló tún kù?
Àmì ṣe gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.